Ipá àti agbára rẹ kọrin.
With all your strength and might, you will sing this song.
Fún iṣẹ́ agbára tí Ọlọ́run yóò ṣe
The work of power God is about to do.
lẹ́ẹ̀kan sí.
Once again.
Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Sọ́dọ̀ rẹ̀. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Sọ́dọ̀ rẹ̀. Mo dá wọn padà sọ́dọ̀ rẹ̀. Olórí ayé. Bàbá o. Olórí ayé. I return all the glory. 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 Mo dá wọn padà sọ́dọ̀ rẹ̀. Sọ̀rọ̀ lórí òkè. Ayérayé. Sọ́dọ̀ rẹ̀, sọ́dọ̀ rẹ̀. Bàbá o. Olórí ayé. Tẹ ọwọ́ rẹ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Mo kéde, mo pàṣẹ
I announce and I decree
sínú ayé rẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Olúwa.
into your life as a servant of God.
Nítorí pé o fi gbogbo agbára rẹ yin Olúwa lónìí.
Because you praise God with all your strength today.
Bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lóṣù kẹsàn-án yìí, ta ló ṣe àmì ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
As you go in your journey this month of September, you shall not fall into the hands of the enemies.
Àwọn ìránṣẹ́ òkùnkùn tí wọ́n fi iṣẹ́ ibi rán sínú oṣù yìí.
Angels of darkness on assignment in this month.
Ìwọ tó ṣàmì ò ní bá wọn pàdé.
For you that will say amen, you shall not meet with them.
Ó ní ọwọ́ Olúwa gbéga.
The hand of God is exalted.
Ọwọ́ Olúwa ń ṣiṣẹ́ agbára.
The hand of God doeth valiantly.
Ọwọ́ Olúwa tó ń pínre nínú oṣù kẹsàn-án yìí.
The hand of God that shares good tidings in this month of September.
Ó máa pín bọ̀.
It shall share to your household.
Àwọn ìyanu tó ti ń retí láti oṣù kìíní.
Miracles that you have.
Ṣe àdúrà àtàmátàsí apá kìíní, apá kejì.
If you have not prayed the prayer of short target part 1 and 2, go to the YouTube.
Ẹ lọ sórí YouTube. Ó wà ń bẹ̀.
It is there.
Ẹ kàn tẹ àtàmátàsí.
Just type Adura Atamatase.
Ó máa gbé jáde.
It will bring it out.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí láti gbọ́ ní apá kìíní, apá kejì.
We have recorded so many testimonies from part 1 and 2.
Bí a ti ń lọ sínú apá kẹta yìí, ìwọ tó ṣàmì, lẹ́yìn àdúrà a máa gbé ẹ̀rí tiẹ̀ náà.
As we go to this part 3, for you that can say, after this prayer, we will hear your testimony too.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára lolúwa yóò ṣe láàárọ̀ yìí.
The Lord is going to work series of powers here.
Àkọlé àdúrà wa ni àdúrà àtàmátàsí.
Our topic for this prayer is and settle it totally.
Apá ogun yẹn wọlẹ̀.
Tí ogun yẹn ò dẹ̀ gbérí mọ́.
And the battle could not rise again.
Ó dá mi lójú pé ogun tí wọn náà gbé débi lónìí.
I am rest assured that your battle will The Lord will put an end to his
Ọlọ́run á ṣe ogun yẹn. Ogun náà ò dẹ̀ ní gbérí mọ́.
And that battle will not rise again.
God bless you. Have your seat.
Ọlọ́run yóò bùkún yín, ẹ lè jókòó.
If you read the book of Job very well,
Tẹ bá ka ìwé Jóòbù dáradára,
you will see the analysis of the battles of life.
ẹ máa rí bí wọ́n ṣe ṣe àwọn ogun tí Jóòbù là kọjá.
You will see the lamentation of a man that was passing through the battles of life.
Ẹ máa rí ẹkún kíkorò tí Jóòbù sun nínú ogun ayé.
At a time, he was saying rubbish.
Ní ìkóríta kan ṣe ló ń sọ báṣabàṣa.
At a time, he was cursing the day he was born.
Ìgbà tó dé ìkóríta kan ṣe ló ń kọ bú ọjọ́ tí a bí.
In this Job chapter 19, Job answered his friend
Ní ìwé Jóòbù orí 19, Jóòbù dáwọn ọ̀rẹ́ rẹ̀ pé
and he was telling them what happened to him.
ó sì ń sọ ìṣẹ̀lẹ̀ tó bá òun fún wọn.
Nínú Job orí 19 láti fẹ́ gbàdúrà.
We are praying from Job chapter 19.
Àdúrà àtàmátàsé.
Sure target prayer.
Wo Job orí 19 láti ẹsẹ̀ kínní rẹ̀.
Job chapter 19 from verse 1.
Ní orí ẹni tó ń kà ó. Ta ló ń kà? Ní orí ẹni tó ń kà. Mi ò gbọ́.
Nígbà náà ni Jóòbù dáhùn.
Àhá, nígbà náà ni Jóòbù dáhùn.
Ó sì wí pé.
Ó sì nígbà wo? Nígbà tí wọ́n pa ọmọ 10 mọ́ Jóòbù lọ́wọ́ lọ́jọ́ kan.
After they killed 10 children from the hand of Job,
Ohun gbogbo tí Jóòbù ti tòjọ fún àìmọye ọdún, lójijì ó dẹ̀ parẹ́ lójú rẹ̀.
everything he had labored for so many years, suddenly it's
Ta ló ṣe àmì? Ohun rere gbogbo tí ọwọ́ rẹ ti kó jọ lójú ayé rẹ kò ní parẹ́ lójijì.
Every good thing your hand Existence, it shall not perish.
Lójú ayé rẹ kò ní parẹ́ lójijì.
Existence, it shall not be wiped off suddenly.
Jókòó.
Please be seated.
Jóòbù wá dá àwọn ọ̀rẹ́ rẹ̀ lóhùn.
Job answered his friend.
Kí ló sọ?
Yóò ti pẹ́ tó tẹ̀yin ó fi bà mí nínú jẹ́.
Ó ní yóò ti pẹ́ tó tí ẹ̀yin ó fi máa bà mí nínú jẹ́.
Tẹ̀yin ó fi máa fi ọ̀rọ̀ kún mi ní ìjàǹjà.
Ìyẹn túmọ̀ sí pé àwọn ogun kan wà tó máa ń bàyàn nínú jẹ́.
It means there are some battles that makes one's heart bitter.
Nígbà téèyàn bá rántí àwọn ogun yẹn, á dẹ̀ máa banújẹ́.
When one remembers those battles, and such person will be bitter.
Àdúrà àkọ́kọ́ rèé.
This is the first prayer point.
Ogun tí ọ̀tá gbé sínú ayé mi láti bà mí nínú jẹ́.
The battle the enemy has placed in my life to cause me bitterness.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ẹ fàyè mi sílẹ̀.
My life.
Ó yá gbàdúrà.
Name of Jesus.
Yàrá kata bó ṣe torí ọ̀dà. Kanda lílo ṣe torí kàdá. Ogun tí ọ̀tá gbé sínú ayé mi láti bà mí nínú jẹ́.
The enemy has placed in my life in order to Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀. Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ogun yẹn ò sọ̀rọ̀.
You are not
Ogun tí ọ̀tá gbé sínú ayé mi láti bà mí nínú jẹ́.
battle the enemy in order to cause Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀. Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ní àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó máa tún àdúrà yẹn gbà.
You are going to pray that prayer once again.
Wọ́n máa wá pín sí oríṣiríṣi ọ̀nà.
You begin to divide into different segments.
Ogun tí ọ̀tá gbé sínú ìgbéyàwó mi, sínú ayé àwọn ọmọ mi, tó dojúkọ iṣẹ́ mi, tó dojúkọ àgọ́ ara mi, láti máa bà mí nínú jẹ́.
The battle the enemy has placed in my marriage, in the lives of my children, in my business, that is challenging in order to cause Hear the Lord.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ fàyè mi sílẹ̀.
My life.
Ó yá sọ́rí àdúrà. Bàbá mi o.
Father.
Ogun kógun tí ọ̀tá gbé sínú ayé mi láti máa bà mí nínú jẹ́.
Has placed in my life in order to cause me sorrow.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word Live my life.
Ẹ fàyè mi sílẹ̀. Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
My life.
Oyè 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 sọ̀rọ̀.
Yes.
Wàrí máa ká bó ṣe torí àbà. Lèkètèrì màsáńdà ní kàbó. Ogun tí wọ́n gbé sínú ìgbéyàwó mi láti máa bà mí nínú jẹ́. Ogun tí wọ́n gbé sínú iṣẹ́ mi láti máa bà mí nínú jẹ́.
In order to cause Yes.
Oya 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 oya. Ẹ fàyè mi sílẹ̀.
My life.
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 Ogun kógun tí ọ̀tá gbé sínú ayé mi láti máa bà mí nínú jẹ́. Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wọ́n wá aládùúgbò àkọ́kọ́ òdì mú.
Someone who can You are to hold the two hands.
Ọwọ́ méjèèjì ni kò dì mú. Kígbe.
You will cry.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Bóò ní fẹ́ nìyẹn lẹ kó sọ̀rọ̀ dáadáa.
Won't you leave that person? That person is not.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Ogun kógun tí ọ̀tá gbé sínú ayé rẹ
Whatsoever battle the enemy has placed in your life
láti máa bà ọ́ nínú jẹ́.
in order to cause you sorrow.
Àlẹ́ àṣẹ.
I come out.
Ó yá jáde.
Out.
Ẹ̀ṣẹ̀ ní àdúrà. Bàbá mi o.
Father.
Ogun kógun tí ọ̀tá gbé sínú ayé rẹ láti bà Nínú jẹ́ baálé àṣẹ.
Has placed in your life To cause
Ó yá, gbaná jáde, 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 gbaná jáde. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Tí àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Sáré mú ẹnì kejì.
Hold the second person quickly.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Tó bá jẹ́ ọ̀rẹ́ rẹ ni wàá sọ̀rọ̀ dáadáa.
If that person is your friend, you will speak
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Ogunkógun tí ọ̀tá gbé sínú ayé rẹ
Whatsoever battle the enemy has placed in your life
láti máa bà ọ́ láyọ̀ jẹ́.
in order to spoil your joy.
Baálé àṣẹ.
Come on.
Ó yá, báná jáde.
By fire.
Ẹ sọ ọ́ di
In the name of Jesus.
Rekebo sotori masanda wàbò sotori masanda lukabo. Ogun tí wọ́n gbé sínú ayé rẹ láti máa bà nínú jẹ́.
Spoil your joy.
Báná jáde.
I decree.
Báná jáde. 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 Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Yes.
Báná jáde. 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 Ó sọ̀rọ̀. Ìwọ ọ̀rẹ́ mi o, ogun kógun tí ọ̀tá gbé sínú ayé rẹ láti bà ọ́ láyọ̀ jẹ́.
Yes.
Bá iná jáde. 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 Oyeyeye, gbàdúrà.
Yes.
Gbàdúrà. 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 Báàmì.
Yes.
Gbàdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mú ẹnì kẹta.
Get the third person.
O ṣeun Olúwa.
Thank you, Lord.
Láti òní lọ, ta ló ṣe àmín?
From today, who is going to say amen?
Ohun tí wọ́n pè ní ìbànújẹ́ kò tún mọ̀mọ́ ilé rẹ mọ́.
That which is called sorrow will not locate your house any longer.
Wà á kígbe ìwọ ọ̀rẹ́ mi o.
Are you my friend?
Ogun tí wọ́n gbé sínú ayé rẹ
Battle deposited in your
láti máa bà ọ́ láyọ̀ jẹ́.
In order to spoil your joy, You will shout.
Wọ́n pariwo. Wọ́n máa mi ọwọ́ ẹni.
You will shake those hands.
Iná lè jáde.
Fire set Fire set
Iná lè jáde. Oyeyeye, gbàdúrà.
Jesus.
Ó sọ̀rọ̀ obìnrin.
You are not praying, woman.
Yèké ló ṣètò ìbá sábàlẹ̀. Àǹdà yéké rí lè ṣètò ní kàdá.
Yes.
Aha.
Yes.
Yes.
Ben.
Yes.
Ben.
Yes.
Ben.
Yes. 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 Ríàkàtà bàbá ṣètò rírà. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Na ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà kígbe.
You will cry.
Ogun ayé mi o, ó dìgbà, ó dìgbére. Ogun ayé mi o, ó dìgbà, ó dìgbére. Olúwa bá ẹ wí o, kí lẹ́la ló gbé ọmọ sábà. Ogun ayé mi o, ó dìgbà, ó dìgbére. Ogun ayé mi o, ó dìgbà, ó dìgbére. Olúwa bá wí o, kí lẹ́la ló gbé ọmọ. Mo wí pé ogun ayé mi o, ó dìgbà, ó dìgbére. Ogun ayé mi o, ó dìgbà, ó dìgbére. Olúwa bá wí o, kí lẹ́la ló gbé ọmọ lókè. Ogun ayé mi o, ó dìgbà, ó dìgbére. Sọ̀rọ̀ ogun ayé mi o, ó dìgbà, ó dìgbére. Olúwa bá wí o, kí lẹ́la ló gbé ọmọ. Ó bí a ti ní kí n sọ fún màmá yìí.
Yet the way I've been asked to tell this woman,
Lára àwọn ọmọ rẹ ti pè ọ́ lájẹ́.
one of your children called you a witch.
Olúwa ní kí n sọ fún ọ o.
The Lord asked me to tell you
Ọmọ yẹn máa padà ra mọ́tò fún ọ.
that child is coming back to buy you car.
Nítorí ogun tí ọmọ yẹn ń là kọjá.
It is because of that challenge that child is having.
Ó ti tójú bọlé, wọn sọ fún níbìkan pé àjẹ́ ni ọ́.
They are told him that you are a witch.
Olúwa sì mọ̀ pé ò kì í ṣàjẹ́.
The Lord is so much aware you are not a witch.
Ó dẹ̀ ti sọ ọ́ kàn ọ́ lójú.
And he has said it to your face.
Tí wọn náà.
Náà dẹ̀ ń sọkún lójoojúmọ́.
And you wept
Báyìí ni Olúwa àwọn ọmọ ogun.
The Lord of hosts.
Ọmọ tó ti pè ọ́ lájẹ́.
That child that called you a witch
Ó ń padà bọ̀ wá ṣe ọ́ lógo.
is coming back to glorify you.
Ẹsẹ̀ kejì, ta ló ń ka Bíbélì?
Who's reading verse 2?
Ìgbà 10 lé ẹ̀yin tí
Ìgbà 10 lẹ́yìn tí ń gàn mí.
Ìgbà mélòó ni ọ̀tá Farabalẹ̀ màmá.
Ìgbà 10 lẹ́yìn tí ń gàn mí.
Ìgbà mélòó ni ọ̀tá ti ń gàn ọ́ lórí ìṣòro tó ń là kọjá?
How many times has the enemy reproached you concerning that issue?
Lónìí ẹ̀gàn yẹn máa dópin.
Today marks the end of that reproach in the name of Jesus.
Jóòbù wípé ìgbà 10 ni ẹ̀yin tí ń gàn mí.
Job said, 10 times have you reproached me.
Ogun tó ti di ẹ̀gàn sínú ayé mi.
Battle that is become reproach in your life.
Àdúrà kejì ni mo ń pè yẹn o.
That's the second prayer.
Ó máa fi ìkanra gbà á.
You will pray with merciless violence.
Ogun tó ti di ẹ̀gàn sínú ayé mi.
Battle that has become reproach in my life.
Tí ò jẹ́ kémi náà lẹ́nu ọ̀rọ̀.
That is hindering me from having Hear the word of the Lord.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ fàyè mi sílẹ̀. Ó yá gbàdúrà. Bàbá mi o.
Father.
Ogun kógun tó ti di ẹ̀gàn sínú ayé mi.
Any battle reproach that is hindered me from That's making me not Hear the word of the Lord.
Tí ò jẹ́ kémi náà lẹ́nu ọ̀rọ̀. Tí ò jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
My life.
Ẹ fàyè mi sílẹ̀. Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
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 Ẹ sọ̀rọ̀.
You are not You are not speaking.
Ẹ sọ̀rọ̀. Ìkárí ló sàǹdàlẹ́ àdá. Báà mi.
Yes.
Ogun tó wà nínú ayé mi.
That battle that is become
Èyí tó ti di ẹ̀gàn. Tó mú kí ayé máa sọ̀rọ̀ òdì sí mi.
That made the world Live my life.
Ẹ fàyè mi sílẹ̀. Ìwọ ogun lórí iṣẹ́ mi.
Battle upon my business.
Ìwọ ogun lórí ọmọ mi.
Battle upon my Battle upon my marriage.
Ìwọ ogun lórí ìgbéyàwó mi. Tó ti di ẹ̀gàn.
It's become Live my life.
Ẹ fàyè mi sílẹ̀. Ẹ fàyè mi sílẹ̀.
My life.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ ka ẹsẹ̀ kẹta yẹn lẹ́ẹ̀kan sí.
Read verse
Ìgbà 10 lẹ́yìn tí ń gàn mí. Ojú kò tì yín tí ẹ fi ń jẹ mí níyà.
Ojú kò tì í tẹ́ fi ń jẹ mí níyà.
You are not ashamed Call the name of Jesus once.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan. Alágbára òkùnkùn tó ń fi agbára òkùnkùn jẹ mí níyà.
Every powerful one tormenting me with the power of darkness.
Kí ni kó ṣẹlẹ̀ sí?
What should happen to such person?
Ṣé kó máa bí sí ni?
Should the person increase?
Kó máa rẹ̀ sí?
Should the person be expanded?
Tí o bá fẹ́ gbàdúrà, wàá gbàdúrà pẹ̀lú gbogbo testimony tó sọ.
If you don't want to pray, you will pray with all the testimonies
Wo bàbá tó ní àwọn sùn pẹ̀lú ojú tó ń ríran.
Look at the daddy that slept
Nígbà tí ilẹ̀ máa mọ́, ojú ti fọ́.
And when he woke up, he was has not the sight.
Wo àǹtí màmá tó wá láti Italy yẹn.
The mommy that came from Italy, let us pray.
Ẹ jẹ́ á gbàdúrà. Oh my God. Gbogbo iṣẹ́ ọ̀tá láàrin wa, Ọlọ́run máa bàjẹ́ ká tó lọ.
The Lord will destroy every works of the enemy.
Sọ pé alágbára òkùnkùn nílé bàbá mi.
Powerful one of darkness.
Alágbára òkùnkùn nílé ìyá mi.
Powerful one of darkness from my mother's house.
Tó fi agbára òkùnkùn jẹ mí níyà.
That is tormenting me with the power of darkness.
Wà ní ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of war.
Lajú kó wò mí.
Open your eyes.
Ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù. Ó yá gbàdúrà.
Jesus.
Rí àkàtàǹdà bó ṣe torí à. Alágbára òkùnkùn lé bàbá mi. Ilé ìyá mi.
Strong man of my father's house.
Tó fi agbára òkùnkùn rẹ̀ jẹ mí níyà.
That is tormenting me.
Ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of war.
Ẹ kọlù.
Strike him.
Ẹ kọlù.
Strike him.
Ẹ kọlù.
Strike him.
Ẹ kọlù. Sọ̀rọ̀.
Strike him.
Sọ̀rọ̀.
Strike him.
Sọ̀rọ̀.
Strike him.
Ẹ kọlù.
Strike him.
Yakata bó ṣe torí màsábàlíà. Ẹ kọlù.
Strike him.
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 Ẹ kọlù. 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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Obìnrin yìí máa pariwo àdúrà ìbáyìí.
This sister will shout this prayer like this.
Bí mo ti gbọ́ rèé.
This is the way I heard it.
Nínú yàrá òkùnkùn tí wọ́n gbé mi pamọ́ sí.
In that room of darkness, I am being kept.
Tí wọ́n ti ń jẹ mí níyà.
Where I am being tortured.
Ọwọ́ iná Gbé mi jáde.
The fire.
Ariwo àdúrà.
Jesus.
Lékété bó ṣe torí máa sáńdáyà.
Karata.
Obìnrin yẹn sọ̀rọ̀.
That woman speak.
Nínú yàrá òkùnkùn.
In that room
Tí wọ́n gbé ayé rẹ̀ pamọ́ sí. Tí wọ́n ti ń jẹ níyà.
I am being tortured.
Yáyáyáyá.
Ayayaya. Bí Out.
Jáde.
Bring out.
Jáde.
Come out.
Jáde.
Out.
Jáde.
Come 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 out.
Obìnrin yẹn sọ̀rọ̀.
Woman, pray.
Obìnrin yẹn wọ́n nìyẹn o.
That woman, that's Yes.
Sọ fún orí ọkọ̀ gbé jáde. Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Làkàtàrí lè sábà ní kaba.
Togedeya.
Oh my God.
Hey.
Oh my God. Oh my God. Jáde.
Out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Rima kàkà bó ṣe torí àbá.
Pandekeya.
Aha.
Yes.
Obìnrin yẹn nìyẹn o.
That's the
Ọwọ́ náà gbé ọ jáde. Ọwọ́ náà gbé ọ jáde. Ọwọ́ náà gbé ọ jáde. Obìnrin yẹn nìyẹn o. Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́. Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́. Aha aha.
Yes.
Ríàkà bó ṣe torí àbá. Ayé kẹtẹ́rì màsánàlíà.
Pandekeya.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Lìgíríàmù sàndàlíà.
Take it up.
Iná síwájú Olúwa.
I have went before the Lord.
Ó sì jó àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri.
Consumes his enemy round about.
Bí ẹ bá rí àmì ńlá ṣe nínú yàrá òkùnkùn.
If you can say powerful in that room of darkness, where your life is you are being taught.
Tá a ti ayé rẹ̀ mọ́. Tí wọ́n fi ń jẹ́ níyà. Gbé ọ jáde. Yes. Aha.
Yes.
Bẹ́ẹ̀ni, mo lọ ní ìgbà kejì.
That's right. I go the second time.
Tí obìnrin bá rí àmì ńlá ṣe ṣe wọn Olúwa.
Thank you, Lord.
Pariwo.
You will shout.
Ọwọ́ tó gbin irúgbìn òkùnkùn sínú ayé mi.
That hand that planted the seed of darkness in my life.
Wà ní mo gba idà iná.
You will say, I receive this
Mo tó sọnù. Gbogbo àmì àṣetì àmúbọ̀ yẹn ti jáde.
Every mark of failure.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Sọ pé agbára Ọlọ́run o.
Thou power of God.
Tí irúgbìn òkùnkùn jáde lára mi.
Push out evil.
Ó yá sọ́dí àdúrà. Ó yá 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 gbàdúrà.
Yes.
Ọlọ́run tí irúgbìn òkùnkùn jáde lára mi.
Push out evil.
Jáde lára mi.
Push it out.
Ó yá jáde, jáde, push it sábẹ́ ti jáde, ti jáde, ti jáde, ti jáde, ti jáde, ti sábẹ́, sábẹ́, Ti jáde, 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 ti jáde.
Push it out. Push it Push it out. Push it out.
Maria kàtà kàtà sotoria. Kàtà ríà lè sotoria. Agbára Ọlọ́run o. Agbára Ọlọ́run o. Ó yà ńlá gbé ìkọjá. Ńlá gbé ìkọjá. Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́.
Yes.
Obìnrin yẹn sọ̀rọ̀.
That woman It's coming It's coming out.
Ó ti jáde. Ó ti jáde. Ó ti jáde.
It's coming out.
Làbó sotori masa kàtà làbó sotori àbá. That's right.
Bẹ́ẹ̀ni o.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray. Yes.
That's right.
Bẹ́ẹ̀ni o.
À ń fa nǹkan kan jáde láti inú orí obìnrin.
Something is being drawn out of this woman's head.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes, that's It's yes.
À ń fa jáde. Aha. Jáde.
Out of her.
That's right. Òkùnkùn jáde lára ìránṣẹ́ yìí.
Push out evil seed
Ó yá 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 sọ́ni àlùyá. Agbára Ọlọ́run o.
Power of God.
Ti jáde, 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 by fire. Rikata bo sotori masandalia. Rikatari bo sotori ama. Àwọn tí Olúwa ń ṣe. Àwọn tí Olúwa ń ṣe. Wọ́n fi àti tìrú bò ṣe.
It's delivery.
Mo sandalika mo sotoria. Leketeri mo sandalia. Aha aha.
Yes.
Aha aha.
Yes.
Àwọn tí Olúwa ń ṣe.
See what the Lord is doing.
Láti orí pẹpẹ.
From the altar.
Kárí àmọ́ sàrẹ́ta mo sotoria.
Balandaya.
Yes. Yes. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jáde lára rẹ̀.
Out of her.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ni, ẹ ti jáde lára obìnrin yẹn.
Out of that woman.
Ẹ ti jáde.
Push it out.
Kò gbọ́dọ̀ gbé lọ lé.
She must not Push it out.
Ẹ ti jáde. Ẹ ti jáde.
Push it out.
Ẹ ti jáde.
Push it out.
Sáré mú ẹnì kẹta.
Get the third person.
Mú ẹnì kẹta. Mú ẹnì kẹta.
Very quickly.
Mú ẹnì kẹta.
Get the third person.
Olúwa.
Thank you, Lord.
Ẹ mú obìnrin yẹn dáadáa, ẹ ràn lọ́wọ́ o.
Help that sister.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Wà ní lónìí.
Say today.
Àti irúgbìn òkùnkùn jáde lára rẹ̀.
We push out evil.
Oya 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 oya, gbàdúrà.
Jesus.
Rekete ndébé sotori àbá. Àyè kárí àbò sàlùkàbò. Yàbò sèké, my God.
Yes.
Irúgbìn òkùnkùn tí wọ́n gbìn sínú ayé rẹ̀ nípasẹ̀ oúnjẹ ojú àlá.
Seed of darkness planted in your life. The food you Seed of darkness in your life.
Irúgbìn òkùnkùn tí wọ́n gbìn sínú ayé rẹ̀ nípa ìgbọ́wọ́lé òkùnkùn.
The evil
Irúgbìn òkùnkùn yẹn lànà sọnù.
Catch fire.
Agbára tó ń darí mi kúrò.
Power misdirect.
Wà níbi tó bá wọ̀n nìkan lọ.
They can go anywhere they like.
Èmi mọ̀ pé kò lè wá sínú ayé mi.
I know it can't come into my life.
Ọwọ́ alágbára òkùnkùn tó wà lára mi.
Powerful hand of
Mo ṣílẹ̀kùn ayé mi sílẹ̀.
I open the door of my life.
Ẹ jáde.
Out.
Hallelujah. Oya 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 oya.
Powerful hand of darkness.
Ọwọ́ alágbára òkùnkùn tó wà lára mi.
Powerful hand of In my I open it.
Mo ṣílẹ̀kùn ayé mi sílẹ̀. Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde. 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 Jáde.
Come out.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A máa tún àdúrà yẹn gbà.
We are going to pray it once again.
Lẹ́yìn àdúrà wa kù mẹ́ta.
After that, we have three more prayer points to go.
A ó sì máa lọ.
Then we go.
Ọ̀pọ̀lọpọ̀ yín tó jọ́ níbi àdúrà yẹn ni.
So many of you are being talkative in prayer.
Tó bá ti tó ìkórìtà kún tó máa sọ ní jáde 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 jáde.
Get to a we say, come out, come out, Come out.
Ọwọ́ alágbára òkùnkùn tó wà lára mi.
Powerful hand of darkness in my body.
Àwọn ọkùnrin nìkan ló ń sọ̀rọ̀.
Only the men are speaking out here.
Ẹ̀yin obìnrin, ẹ sọ̀rọ̀ ká gbọ́. Gbogbo wa pariwo.
Everybody together.
Bọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Sílẹ̀kùn ayé mi sílẹ̀.
I open the door of my life.
Jáde. Ariwo Olúwa. Óyá óyá, sọ̀rọ̀.
Yes.
Ọwọ́ alágbára òkùnkùn tó wà lára mi.
Powerful hand of darkness in my body.
Bọ́ọ̀rọ̀ Olúwa. Mo sílẹ̀kùn ayé mi sílẹ̀. Óyá óyá óyá. Jáde sáré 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 jáde sáré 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 jáde sáré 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 sọ̀rọ̀ sáré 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 jáde jáde. Aha.
Yes.
Fi ayé obìnrin yẹn sílẹ̀ o.
Out of Leave that woman start.
Fi ayé ọkùnrin yẹn sílẹ̀ o. Jáde lọ.
Come out now.
Makata lórí sotori àbá.
Rigata.
Yorí masanda ríkàbó.
Lekete.
Ẹ ẹ ẹ.
Yes. Yes. Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Nawọ́ síwájú, àmín mẹ́sàn-án ló máa ṣe.
You will say nine amen.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord lives and his spirit lives.
Ọwọ́ alágbára òkùnkùn tó wà lára rẹ̀.
Powerful hand of darkness in your body.
Tó yọ ayé rẹ̀ lẹ́nu.
Tormenting your life.
A ṣí ilẹ̀kùn ayé rẹ̀ sílẹ̀ lónìí.
We open the door of your life today.
Bí àmín rẹ̀ bá gbọ́ mẹ́sàn-án.
If your amen can be nine.
Iná lé wọn jáde.
Come out.
Jáde. Jáde.
Out.
Jáde.
Come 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 out.
Làkàtàndà sotoriba. Yekari àmọ̀ sàndàlíàbà. Alẹ́ ọwọ́ òkùnkùn jáde.
The hand of darkness is from you.
Lára rẹ. Alẹ́ jáde.
We send it out.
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 Obìnrin, ṣó máa ṣàmín?
Will this woman say amen?
Ọkùnrin, ṣé wọn ló ṣàmín?
Will this man say amen?
Ọwọ́ tó wà lára rẹ tó fi rí àánú gbà mọ́.
That hand that is depriving you of mercy.
Tí àmín rẹ bá lọ sókè jù.
If your amen can be the loudest.
Iná gbé jáde.
Send it out.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ríà kàtà.
Pokopotondi.
That's right.
Bẹ́ẹ̀ni o.
That's right. Ọwọ́ yẹn ló jáde yẹn.
That's the hand coming out.
Màá yẹ kẹ́rì mo sàndàlíà.
Jáde. Out.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀, parí iṣẹ́ yẹn.
Angels of deliverance, perfect that work.
Ẹ ṣe àṣepé iṣẹ́ yẹn.
Perfect that work.
O ṣeun Olúwa.
Thank you, Lord.
Ẹsẹ̀ kẹjọ.
Verse 8.
Ó ṣọ̀gbà dí ọ̀nà mi.
Ó ṣọ̀gbà Ọ̀nà mi Tí èmi kò lè kọjá.
tí èmi kò lè kọjá. Ó sì mú òkùnkùn ṣú sípa ọ̀nà mi.
Gbogbo ilẹ̀ pariwo.
Everyone shouts.
Pariwo. Ọ̀nà ìṣerere tá a dí mọ́ ayé mi.
The way to prosperity is my life.
Wọ́n máa wá kígbe ní orúkọ Olúwa.
In the name of the Lord.
Ẹ máa ṣí, ẹ máa ṣí. Èmi tó sójú kan náà o. Ọ̀nà ìṣerere tá a dí mọ́ ayé mi.
The way of prosperity.
Ọ̀nà àṣeyọrí tá a dí mọ́ iṣẹ́ mi.
Everybody.
Ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa. Ẹ máa ṣí. Ẹ máa ṣí. Ẹ máa ṣí. Ẹ pa. Jésù olómi. Bàbá lọ́lá olómi. Ọlọ́run, àṣẹ rẹ tó ń bẹ lẹ́nu mi ni mo fi sọ.
Lord, I speak with your authority in my mouth.
Agbára rẹ tí ń ṣiṣẹ́ àmì, tí ń ṣiṣẹ́ ìyanu.
Power that works signs and wonders.
Ó yá, wọnú omi lọ.
Enter into this water.
Agbára tó ń pa àmì burúkú rẹ̀.
Power that erases evil marks.
Agbára tí ń wo àìsàn sàn.
Power that makes one whole.
Agbára tí ń dá ibi padà sórí oníbi.
Power that sends evil back to the sender.
Àmì tí gbogbo èèyàn ń ṣàánú fún.
The mark that everyone have mercy upon.
Àmì ojú rere.
Mark of favor.
Àmì tí èèyàn fi ń rí àánú gbà.
Mark that makes one receive mercy.
Bó ti rí àmì méje ṣe.
She said seven amen.
Àti omi àti òróró yìí.
Your water.
Ó yá, wọnú rẹ̀ lọ.
Into the Ojú.
One, two, three, four, five, six, seven.
Ẹ̀ta. Ẹ̀rin. Àrún. Ẹ̀fà.
Ó yá, já kó mu díẹ̀ tó bá jẹ́ wọlé ní.
Uncork it.